Mo máa ń rí yín lójú àlá mi lójoojúmọ́ ni.
Ẹ máa ń rí mi lójú àlá.
Bẹ́ẹ̀ni.
Amúnitún ni òde ayé.
Pupa lẹ́yìn, funfun làwa, ayé eléṣù lẹ́yìn, amúnitún ni òde ayé làwa.
Ẹgbẹ́ amúnitún ni òde ayé.
Iṣẹ́ kékeré ló ṣe fún wa, ṣùgbọ́n owó ńlá la ó fi san fún ọ.
Ọ̀run àpáàdì àti ọ̀run rere is very, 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 very real.
Ó fẹ́ dolókìkí, ó fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ ẹ́.
Lórí owó yẹ kí yàrá ìyá ẹ̀ wọ̀ bí wa.
Ṣé wọn ò gbóhùn àwọn àgbà ni? Ó ṣe ló gbáyà lọ́wọ́ Ṣàngó. Èmi ti ṣe tán tí mo fẹ́ gbàyè tèmi o.
Kí ló ṣẹlẹ̀?
Owó tó kó dání yẹn, àwa la máa gbà.
Owó mi ni, ẹ lè gbà lọ́wọ́ mi.
Nàyànnàyàn ò ṣe ṣọ́ọ̀yànnà kó o má bàa nẹni ọba.
Lẹ́yìn àwa yìí, àwọn wo ló tún ṣe fíìmù? Ṣé o kì í wo fíìmù? O kì í máa ń rí mi nínú fíìmù ni?
Sẹ́ǹsì fíìmù ni.
Ṣé mi ń ṣe fíìmù?
Mi ò rí rí rárá.
O kì í wo Africa Magic?
Rárá.
O wo Amazon?
Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé téèyàn bá rí wọn ń gbòòrò, èèyàn á ojú ẹni tó ń ṣe fíìmù á lóun ò ṣe fíìmù, kò sẹ́ni tẹ́ jọ nú wọn rárá.
O correct mi jàre.
Is this money yours? Ló wá káràmásì kí nǹkan tí mo ní kò ṣe ló ṣe.
Ọlọ́run ló dá ọ̀run àti ayé. Bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run ló dá yín. Èló lẹ sọ fún Ọlọ́run fún atẹ́gùn tẹ́ ẹ mí símú? Ájọ ọdún mi dà. Ṣé ẹ mọ ọmọ àgbà?